Ẹ lọ rèé ṣe àtúnṣe láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Mo mọ̀ para yóò kò dodo ọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá Nation, kìnní kan nation. Èmi ò pé Yorùbá Nation mọ̀ fún kọ́mọ̀ function o, n ò sì pé ọmọ function, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ padà bọ̀ Yorùbá Nation. Ìjọ tó lágbára lórí ìrìn àjò olóyè Sunday Igboho, ẹ fọ̀nà hàn wọ́n. Àìdàgbà mọ̀ ń tá a bá mọ̀, ń tá a bá sì mọ̀ ṣàgbà ẹni. Ẹ ṣàtúnṣe gidi láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti olóyè Sunday Igboho. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ilé Elédùmarè ṣe fún yín o. Lóòótọ́ lẹ lóòkọ o.
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ o lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Wọ́n pe àwọn ọba wa pé kán lọ ṣe àtúnṣe láàrin Chief Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, pé kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó lè bá ní, kó lè bá tùbá, kó lè bá túṣẹ, pé tẹ bá lọ ń tẹ̀lé Olóyè Sunday Igboho, tẹ gbàgbé Ìbà Gani Adams, àbí ẹ tẹ̀lé Ìbà Gani Adams, ẹ gbàgbé Chief Olóyè Sunday Igboho, àwọn olórí ogun tá a ní nílẹ̀ Yorùbá náà nìyẹn. Ẹ jẹ́ ká ṣe wọ́n ní ìṣọ̀kan. Ẹ wò ó, ẹ wá kankan fìdílé ká wá lọ gbọ́n nǹkan tí bàbá wa yìí èyí tí wọ́n sọ.
Ó wá lè mọ wò mí bí ọmọ àlẹ́ Yorùbá, ó lè mọ wò mí bí ìran mi, ṣùgbọ́n ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà yóò sọ pé iye oko ń pa pọ̀. Olóyè Sunday Igboho, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ bá wọn sọ̀rọ̀, tàbí kẹ́ ẹ jẹ́ kí fídíò mi yìí kó rápálá kó kàn wọ́n là, kó dọ́dọ̀ wọn, inú mi ò bá dùn. Àkọ́kọ́, mo kì í, mo yìn yín, akin ni yín, ẹ kú ọmọ akin ṣe. Olórin kan ó sọ nínú àdéhìí rẹ̀, ó níyàwó kúkúrú wúlò jọjọ, ọmọ burúkú wúlò jọ ogun bá le. Ẹ̀yin ọmọ Yorùbá ni, ejò kan ń bẹ abẹ́mọjá wọn pè, ajá tó bá rorò ni wọ́n máa dẹ́ séjò. Bájá bá pa ejò, ọdẹ ní ọ̀jẹ̀jò, àmọ́ bẹ́jò bá pa ajá, wọ́n làjá bógun rìn. Olóyè ọmọ Adéyẹmọ, ẹ ní bógun rìn o, ó dà sẹ́ńtẹ̀ Èdùmàrè. Ẹ wò ó, àwọn nǹkan márùn kan ń bẹ tẹ́ ẹ bá lè ṣe láṣeyọrí, tàbí tẹ́ ẹ bá lè gbìyànjú ẹ̀, inú mi ọmọ dùn, èmi náà wàá fọwọ́ sí i, ń fi gbogbo ara sí i. Àìfọwọ́ sí mi kò ní nǹkan kan ṣe o lójú àwọn kẹ́nimọ́nì. Sẹ́rí, a mọ̀ pé bírú yín ọ̀bá ṣe, ta ló fẹ́ ṣe? Ó tiẹ̀ jẹ́ pé irú Ọlọ́run ọba nìkan ni ò sí, irú èèyàn pọ̀ lọ jàrá. Ẹ ṣùgbọ́n ṣe bí mi ìjà ní í dálẹ̀. Ẹ má jẹ́ wọn ó lùlù Yorùbá fún yín. Yorùbá tí Yorùbá bá ń sọ fún yín pé ẹ̀yìn rẹ la wà, tẹ́ ẹ bá rìn lọ wájú, ẹ máa wọ ẹ̀yìn wo, àbí Yorùbá kọ́ ni tí wọ́n sọ̀rọ̀ àná di bá mi ìkújú mọ́ tó mọ́. Yorùbá tó ṣe pé àrò lẹ́nu wọn, wọ́n bá gbóná janjanjan lálẹ́, yóò tutù kó tó dàárọ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ súnmọ́ mi, ẹ̀yin onílàákàyè èèyàn, ẹ̀yin tó ṣe pé kì í sáàbọ̀ làákàyè lẹ̀ ń gbé kì, tó ṣe pé àwọn aláàbọ̀ làákàyè bí wọ́n bá ti gbọ́rọ̀ wọn àti ẹ̀ ní gbọ́dé parí, tí wọ́n fi máa dájọ́, tí wọ́n fi máa sọ̀rọ̀ sẹ́ni tí ń sọ̀rọ̀. Ẹ̀ jẹ́ àyàn olódo, àìmọye èèyàn tí ọ̀lọ́ léèwé sífẹ̀ẹ́ olóyè Sunday Igboho lẹ́nu. Olóyè Sunday Igboho, ṣé gbogbo wọn tẹ́ ń bá ṣe, ṣé gbogbo wọn wọ́n nífẹ̀ẹ́ yín? Ẹ wò ó, tọ́ta bá dọ̀rẹ́, ẹ gbà pọ́ta ní tẹ́lẹ̀. Tọ́rẹ́ náà bá wá dọ̀tá, ẹ gbà pọ̀rẹ́ yín ní tẹ́lẹ̀. Ṣẹ́ni tẹ́ bá fẹ́ rìnrìn àjò tẹ́ fẹ́ rìn yìí, ìmọ̀ràn àkọ́kọ́ tèmi ọ̀kọ̀ọ̀kọ́ fún yín, ó dáa bẹ́ẹ̀ ṣe kó látòkè, àmọ́ ẹ jẹ́ kíjọba àpapọ̀ kọ́kọ́ bu ọwọ́ lù ú. Ẹ ní àdéhùn tó dáa láàrin ẹ̀yin àtijọba àpapọ̀. Ẹ wá má jẹ́ wọn ó fi yín ṣòṣèlú tó bá dàsìkò òbò. Ntẹ́ ẹ ní lọ́kàn, ntẹ́ ẹ ní lẹ́mìí pé ẹ fẹ́ ṣe, òun ni kẹ́ ẹ gbé dání. Ìnínú ẹlẹ́lẹ́ẹ̀kejì ń bẹ, Tinubu ló ní Nàìjíríà o, Ṣèyí Mákindé ló ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tá a sì wáyé. Ẹ pé gbogbo àwọn àgbààgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n wá ìrẹ́pọ̀ tó dáa sáàrin gọ́vnà Ṣèyí Mákindé àtolóyè Sunday Ìgbòho. Ṣe rí, gbogbo wa ti mọ bí obìnrin tí bímọ ká tó pé ọkọ̀ dì í ná. Ẹ wò ó, Ẹni tó bá jí ọmọ lè lu ọmọ pa o. Ìyìn ní tàn yín o. Àwọn ẹ̀dá kan ń bẹ láyé tó pé bí ẹ bá ń jà àjàdíjú ni wọ́n bá yàn jà bíi pẹ́ ẹ̀sọ̀ rẹ rí. Sẹ́yìn ti gbàgbé ni, àbẹ́ ìrántí Ọ̀sìnlárì mọ́? Bó tiẹ̀ jẹ́ pé ayé ń sọ pé Ọ̀sìnlárì ló ṣàṣejù, pé bàbá ló ṣàṣejù, ṣùgbọ́n ṣàṣejù ńgbà wọn tíjọba bá wí, wọ́n bá wí bí ìgbà àwọn ọ̀jọ́ sọ̀rẹ́ rírì, torí pé tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ̀yin ó làákàyè ni mò ń bá wí o. Ṣèyí Mákindé sì ní nọ́mbà wà wọn nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Gbogbo ìrìn àjò tá a bá wá fẹ́ gbé nípínlẹ̀ Ọ̀yọ́, tá a bá láṣẹ federal lọ́wọ́, wọ́n ní ẹja tó gbá a léṣe tọ́ra àmọ́ bí tó kó ògùn. Ohun tó dáa lẹ fẹ́ ṣe, ìrìn àjò tó dáa lẹ sì fẹ́ rìn pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n àlà ọ̀ràn ká ẹjẹ́ awúgi ọ̀tẹ̀ ká tó gbégi ìfẹ́ kó lè bá a ṣe sọ àlàáfíà. Kábíyèsí bàbá wa Ọládọjà Olúbàdàn Àròsà àkọ́kọ́, Kẹ́mi Ọláògùn o. Bó o láàrin bàbá wa kábíyèsí Olúbàdàn àti gọ́vnà Ṣèyí Mákindé ṣe rí lónìí, ẹ̀kọ́ mọ̀ já gbogbo yín nú jẹ. Ìhà wo lolóyè Sunday Ìgbòho kọ sí gọ́vnà Ṣèyí Mákindé? Àjọṣepọ̀ wo ní ń bẹ láàrin olóyè Sunday Ìgbòho àti Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́? Àjọṣepọ̀ wo ní ń bẹ láàrin olóyè Sunday Ìgbòho àtàláàfin Ọ̀yọ́? Asẹ́yìn ńkọ́? Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí ńkọ́? Gbogbo ẹ̀yin bàbá yìí, ẹ wá yọ̀nú ara yín, ẹ ṣe ètò tó bá yẹ lásìkò. Gbogbo ń dáhùn sọ yìí, àwọn kan pè é ẹgbẹ́nu sáà kílá kan bẹ́ẹ̀ kìíní kan, olóyè Sunday Ìgbòho ṣe kìíní kan, bó sì bọ́ wí òkúkú ní kú òlé. Ẹni tí ọba sì ń gbèrú ẹni kì í mọ iye ẹni. Bó ọba nírú ògo bíi Sunday Ìgbòho, ò ní gbàdúrà kọ́ rẹ̀ dànù. Ṣé gbogbo ẹjọ́ lọ́lọ́run ó dá láyé ni? Àwọn ẹjọ́ kan bẹ tó pé ẹjọ́ wọn ò ní rúfin tó ń tọ̀ wọ́n sì ti ṣèkà tí ó sì mú jẹ. Àṣegbé òsì láyé tó tọ́, ṣùgbọ́n àwọn kan ṣe é tí wọ́n ń gbé bí gbogbo yín ṣe ṣépètò fún Babangida, táwọn obìnrin tó bọ́ra wọn ó tí wọ́n ṣí ọmú láàrin ìjà Babangida mọ̀ ń bẹ láyé. Ẹlòmíràn bí ẹni bí bá bẹ láyé náà sí wọ́n sì ní sí òkè mọ̀ tọ́ra rẹ̀ jẹ. Kọ̀rọ̀ ayé ńgbà míì a máa sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Tó bá ṣe pé pètè ẹsẹ̀ ló mú, tó bá ṣe pé wà tó wù lọ́ fẹ́ kẹsàn-án rẹ̀, sọ yẹ kó sì wà lókè pẹ̀. Tó bá wà ń bẹ lókè pẹ̀, sírú àyè tó yẹ kó wà nínú ẹni tí ń dá sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lónìí, Babangida bẹ́ẹ̀. Ọlọ́run ó mọ́lẹ̀ òtútù ọ̀dà lásọ láàmú. Bí Jésù ṣe kú fáwọn èèyàn tó tí wọ́n ló kú fáwọn èèyàn, ṣe ń kọrin rè kí ni. Olóyè Sunday Ìgbòho, bẹ́ẹ̀ bá ń lọ wájú ẹ máa wẹ̀yìn wò. Ẹ jẹ́ kí wọ́n ṣàtúnṣe láàrin àwọn òpó tó dìpínlẹ̀ Ọ̀yọ́ mú. Àtọlọ́hun ó bì, àtọlọ́hun ó mú, Ọlọ́run ní jẹ́ wọ́n kọ̀ kankan fún yín o. Ibi tí mo rí náà rí Yorùbá dé ni mò ń sọ ọ́ dé wọn. Ó di méjì. Ẹlẹ́lẹ́ẹ̀kẹta ń bẹ. Aṣíwájú ogun yìí ṣáájú ogun. Aṣíwájú ogun yìí sọ̀rọ̀ jù. Aṣíwájú ogun kì í bínú jù. Ẹ gbìyànjú, ẹ kọ́sán ìsọ̀rọ̀ yín. Ẹ má jẹ́ kí sọ̀rọ̀ yín ọ̀pọ̀. Ẹ má sọ̀rọ̀ Aláàfin lọ́dọ̀ Olúbàdàn. Ẹ má sọ̀rọ̀ Olúbàdàn lọ́dọ̀ Ṣọ̀ún. Ẹ má sọ̀rọ̀ Ọ̀kẹ̀rẹ̀ lọ́dọ̀ Aṣẹ́yìn. Ẹ kóra yín níjànú. Ẹ má bínú o. Ìfẹ́ tí mo ní sí yín mo fi ń sọ tí mo ń sọ o. Torí wípé ntẹ́ ẹ fẹ́ sọ láráyé fẹ́ gbọ́. Ẹ má jẹ́ káyé ó ti bí ohùn mú yín. Ẹ ní tẹnugbó bí ọwọ́ o. Tó bá ṣe pé wọ́n bí yín tán, wọ́n bí mi lé yín, ìtí ń sọ fún yín, mò ń sọ fún yín yìí o. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń pé máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ̀? Ìfẹ́ tí wọ́n ní sí yín ò tó nǹkan o. Kì í ṣe pé mi náà nífẹ̀ẹ́ yín jura yín lọ o. Ṣùgbọ́n tírú akọni bẹ́ẹ̀ fi lè jáde, gbogbo àwọn nǹkan bàbá wa tẹ́lẹ̀ ní àìmọye èèyàn tó ní jù yín lọ tí wọn ò sì torí ẹ̀ kúrò lábẹ́ obìnrin wọn. Ọ̀dà àwọn ìjagun ìbọn, àìjagun àdá, ṣùgbọ́n àmọ́ jagun ẹnu. Bàbá tó wá lè jà fúnrú yín bí ìgbà tá a mọ̀ tá à ń ṣe ni. Elédùmarè ọmọ sọ yín o, ẹ ní fapágún, ẹ ní fẹsẹ̀gún, wọn ní sì yín tá ń bọ̀ àti gbogbo etí tó ń gbọ́ mi. Ó di mẹ́ta. Ẹlẹ́lẹ́ẹ̀kẹrin, ẹ lọ rèé ṣe àtúnṣe láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Mo mọ̀ para yóò kò dodo ọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá Nation kìnní kan nation. Èmi ò pé Yorùbá Nation mọ̀ fún kọ́mọ̀ function o, n ò sì pé ọmọ function, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ padà bọ̀ Yorùbá Nation. Ẹ wò ó, tí ọba lọ́wọ́ aráalé nú, àlejò ò lè mọ sàárè àfọ́jú. Ẹ lọ ṣètò tó péye, ẹ má jẹ́ kí wọ́n fi ẹlẹ́yàmẹ̀yà dá wàhálà lẹ̀. Gbogbo kálukú mọ̀ bá àárín olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams ṣe rí lónìí. Ṣẹ́ẹ̀sì rí o, ọlọ́pàá tí ń lé ajá bàrà ń jẹ owó rẹ̀ ní torí security kankan náà jọ̀nà méjèèjì. Kálukú ló ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti jà láti gba àwọn èèyàn rẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tí ọjọ́ orí wọn ju tèmi lọ, ṣe bẹ́ẹ̀ rántí ìrìn àjò Gani Adams àti Fáṣẹ̀hùn. Gbogbo wa la jọ mọ ń tó sẹ́yìn rẹ̀, gbogbo wa la sì jọ mọ ń tó ṣẹlẹ̀ ńgbà náà kí Elédùmarè ó tó ṣẹ mọ́ bẹ́ẹ̀. Gani Adams láwọn ọmọ ogun tiwọn, olóyè Sunday Igboho láwọn ìlú ẹkùn. Onílàákàyè ni mò ń bá wí, kì í ṣòpònú ayírádà tí ọmọ túmọ̀ ọ̀rọ̀, tí ọmọ túmọ̀ èdè. Ẹ̀yin àgbààgbà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, bàbá wa Olúgbọ́n, àwọn àgbànú Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, wò yòówù tó lè Sunday Igboho bá sí, ẹ jáwé bomi, ẹ máa jẹun lọ. A mọ̀ pé bójú bá kò bẹ́ẹ̀, ọkùnrin ní kú mbẹ́. Ẹ fọwọ́ wọ́nú, ẹ fi yèdè nú, ẹ fi yèdè gbogbo ara. Ẹ pàpéjọ tó lágbára lórí ìrìn àjò olóyè Sunday Igboho. Ẹ fọ̀nà hàn wọ́n. Àìdàgbà mọ̀ ń tá a bá mọ̀, ń tá a bá sì mọ̀ ṣàgbà ẹni. Ẹ ṣàtúnṣe gidi láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti olóyè Sunday Igboho. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ilé Elédùmarè ṣe fún yín o. Lóòótọ́ lẹ lóòkọ o, ṣùgbọ́n gbà tá Ààrẹ Ọ̀nà Kakanfò kún ọkọ yín, ẹ wá lórí ọ̀fẹ́ tó pọ̀. Àwọn ìyànjú kan bẹ tẹ́yìn náà sì ti gbà. Mo ti rí fọ́nrán kan o tó ti sọ nípa bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́ta, pàápàá jùlọ bẹ́ẹ̀ ṣe kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà nílẹ̀ Yorùbá tí wọn ò response. Báwo ẹ̀yin ò fẹ́ rìnrìn àjò gẹ́gẹ́ bí ó kọ tẹ́ ẹ ní àtòyè tẹ́ ẹ jẹ. Olóyè Sunday Igboho ò fẹ́ rìnrìn àjò. Olóyè Sunday Igboho òjòyè, Elédùmarè ló dé kìnìún ládé tó fi fẹ́ jà fúnra Yorùbá. Ṣùgbọ́n tá a bá ṣàtúnṣe tó péye, ọmọ Yorùbá, àwa tá à ń bẹ lórí social media, àwọn náà wọ́n fẹnu dá wàhálà lẹ̀, àwọn náà wọ́n sì fẹnu dàrin wọn rú, ó tiẹ̀ jẹ́ pé kò tó tẹ́lẹ̀. Àsìkò rèé o, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè nípínlẹ̀ Ọ̀yọ́, nílẹ̀ Yorùbá, ẹ ṣàtúnṣe láàrin Ìbà Gani Adams. Ẹni tí ọ̀já lè ní ti ń gbé o, ẹni tí ìyá rẹ̀ ọ̀dáró ń dà nǹkan míì. Àṣètò tó péye o, ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ló le jù. Alhaji Dr. Sikiru Ayinde Barrister of blessed memory, ó sọ nú orin rẹ̀ kan nígbà tí ń bẹ lọ́hùn, ó ní mọ̀jọ́wọ́ rẹ̀ ó tẹ̀ mí àmì, mọ̀jọ́wọ́ ọ̀tá ó tẹ̀ mí àmì, torí à ń ju wọn ò ṣe é wí lẹ́jọ́, ìjà alára ò tán bọ̀rọ̀ o. Nínú ọ̀rọ̀ yìí tẹ́ ẹ sọ́ta, ẹlẹ́ni tó bá fẹ́ gba fọ́ọ̀mù òwe ẹkùn kọ́ máa bọ̀ kọ́ wá gbà, ọ̀fẹ́ nígbàlà. Olóyè Sunday Igboho, sẹ́ẹ̀mẹ nínú ẹni, sẹ́ẹ̀mẹ èèyàn nú èèyàn, ṣé Ṣàngó lẹ́ẹ̀ fi búra fún wọn tí wọn ò fi ní dà yìí, tí wọn ò sì fi ní jẹ́sẹ́ tẹ́ ẹ̀ràn wọn? Ẹ mọ̀ pé ẹni ó ní Ṣàngó, igi tí Ṣàngó, òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Ẹ gbàgbé pé Yorùbá tó dé ńbẹ̀ náà ló tútù pé Ṣàngó ìjà ọ̀yàlẹ̀ àárọ̀. Ń ó tu ń ó dè ayé náà méjèèjì gbé. Kó làwọn tẹ́ ẹ fẹ́ kó jẹ́, bó ni wọn ò sì ní ibú ọkọ yín jẹ́. Àbẹ́ ẹ ti gbàgbé ijọ́ kìíní àná tí wọ́n dé OPC lẹ̀? Ẹ mọ iye ẹ̀mí tó kọ́kọ́ sọnù, tó ṣe pé ẹlòmíì gan bẹ gan tó ṣe pé bí ẹ bá jọ dùyàwó lásán, Tẹ́gùn bá rántí pé yóò dé èèyàn, ìwọ̀nba ní òróró wọn lábẹ́ aṣọ. Ah, tí mò ń rí ẹ̀ rí. Èèyàn lèèyàn máa jẹ́ o. Tẹ́ ẹ bá kóró wá ògìrì wá, tẹ́ ẹ bá kó dà sẹ́yìn Sunday Igboho, olóyè Sunday Igboho, ẹ mọ̀ pé bẹ́yìn ṣe rí gbogbo wọn ò rí o. Tẹ́ ẹ bá ní kálukú ọmọ wa gba fọ́ọ̀mù, nígbà òní tí ẹ ní kálukú wá sí OPC, wọ́n máa wá gba fọ́ọ̀mù, kò lè gba fọ́ọ̀mù OPC ìdánwò gbà náà. Àwọn criminal gan tó yẹ wọn máa mú 419, 4110, 4120, gbogbo wọn ní gba fọ́ọ̀mù gbà náà kó tó di pé wọ́n yọ̀rọ̀ rẹ̀ kó tó kàwé èèyàn gidi. Gbogbo wọn tẹ́ ẹ fẹ́ gbà, kí làníyàn wọn? Ọ̀pọ̀lọpọ̀ tí kò níṣẹ́ lọ́wọ́ ìní ọ̀wá àjọ ìrù ẹkùn yóò sì máa fọ opportunity yẹn wá tí ọ̀jẹ̀ yóò wá di pa wàá máa fi ìtọ̀ fọ ìgbẹ́. Ẹ kíyèsára o, ẹ kíyèsára o. Ah, subhanallah. Ṣé ẹ rò pé gbogbo ọlọ́pàá ni ọ̀dà ni? Àwọn àsáwọ̀ tó wọnú ipò ọlọ́pàá ní bọ́ ọlọ́pàá jẹ́. Àwọn àsáwọ̀ tó wọnú sọ́jà ní kó bá sọ́jà. Irú tírénì wo lẹ fẹ́ ṣe fún wọn? Irú ìdánilẹ́kọ̀ọ́ wo lẹ fẹ́ ṣe fún wọn? Ẹ̀yin tiẹ̀ ti gbàgbé pé ọmọ ẹ̀yìn ga máa ṣe púpọ̀ gẹ́ẹ̀. Àbí gbogbo ẹni tó bá wá tó fẹ́ gba fọ́ọ̀mù, ṣe ẹ mọ̀ bí wọ́n ti wá? Ẹ mọ̀ bóyá àwọn ọ̀tá yín ìní ẹran wá. Ẹ̀yin tó lè fi ṣe second command kó ló wà lóyà jù. Àfi kí Elédùmarè ó máa ṣọ́ wa. Olóyè, ẹ fura, ẹ fura, ẹ fura. Ẹ bí mo ṣe ń rò nínú ọpọlọ mi, ìrìn gbé kalẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo mọ tí ń jẹ́ Yorùbá. Àbáwá kọ́ ni yóò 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 Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrú bí omi òkun. Ọ kì í ṣe gbogbo ẹni tó fẹ́ kẹ́ ẹ ga ló fẹ́ kẹ́ ẹ ga jù lọ. Mo mọ̀ pé ẹni bá jẹ́ olólùfẹ́ olóyè Sunday Igboho kò ní fọwọ́ sí ìró ẹṣin àbí ìró ẹkùn tí wọ́n dálẹ̀. Tó bá yẹ pé tòótọ́ ló nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, mo mọ̀ pé ò ní fọwọ́ sí.
Ẹ mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tí mo dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀ mi náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà lè fẹ́ gba òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan yẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ wọn jíyàn pé kọ́ wọn da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ wọn sọ pé ẹni pé gbogbo ògbóró wà òkè ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni sì ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn tí ń jiyàn pé terrorist ni ṣe to understand. Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ̀ ń gbòòrò kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ̀lẹ́ ẹ̀, kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ wa mọ pa wá, kẹ mọ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí lè ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà, mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan ti bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbẹ́sí ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ ń gbogbo wa. Ẹ dákun, ọlọ́run bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní kó n sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o.
Kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa, ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa.
Èmi ò fọwọ́ sí o. Ó wá lè mọ wò mí bí ọmọ àlẹ́ Yorùbá, ó lè mọ wò mí bí ọ̀. Kì í ṣe gbogbo ẹni tó fẹ́ kẹ́ ẹ dókè ló fẹ́ kẹ́ ẹ délẹ̀ lérí. Elédùmarè àtúrí ẹni nìkan ìní á máa bẹ lọ́hùn kọ́ mọ́ gbàbọ̀dé aburú, ìṣẹ̀dá wọn mọ́ gbàbọ̀dé. Nítòótọ́, tá a bá ro ti pẹ̀lá, ìjú ó bàjẹ́, bàbá tó ro ti pẹ̀lá, ijó ò ní dáa. Kí ni ìjà lè discourage yín lórí ìrìn àjò tẹ́ ẹ fẹ́ rìn? Ṣùgbọ́n nǹkan márààrún, ẹ fura o, ẹ wẹ̀yìn wò, ẹ fura o, ẹ wẹ̀yìn wò, torí wípé abánidá kò ní báni débẹ̀, abánidébẹ̀ kan lè má báni tán. Àwọn kan bẹ tó ṣe pé ìkórìíra pé sóun nìkan ni lásán. Àwọn kan bẹ tó ṣe pé sóun ni ọwọ́ àgbà gírèsì iná lẹ́ẹ̀fìdá aládàáwò wájú. Ẹ fura o. Tó bá sì ti di pé ẹ fẹ́ kọ̀ǹtú èèyàn tó lé 10, èèyàn sọ̀rọ̀ kọ̀ǹtú. Àà, tẹ́ ẹ bá múgi ẹyọ kan lọ́ọ́ ẹ kọ̀ǹtú màálù, tẹ́ ẹ bá múgi lọ́ọ́ ẹ kọ̀ǹtú ajá, tó bá ti mójú yín. Ṣùgbọ́n àwọn èèyàn tẹ́ ń sọ yìí, ẹ wo orú àwọn tí wọ́n wà tí wọ́n pa àwọn fẹ́ jọ yìí. Firstly, kò lè jẹ́ elite people. Secondly, kò lè jẹ́ educated people. Thirdly, irú àrùn wo lẹ rò pé yóò jẹ́ ní ó pọ̀ mbẹ́? Ní ìtàbùkù wọn, ní ìtàbùkù wọn. Ṣùgbọ́n tí ò bá ṣaṣíwájú rere kò lè sọmọ ẹ̀yìn rere. Lẹ́yìn ẹ mọ̀ pé ó kọ Ìgbòho ni wọ́n mọ̀ fi jẹ́ tí ẹ bá ń jẹ́, ó kọ Ìgbòho ni wọ́n mọ̀ fi ṣe tí ẹ bá ń ṣe. Ẹ̀yin bá ṣe kinní kan, á di sínú rẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí tọ́lọ́pàá kan ń ṣàṣìṣe tí wọ́n ń gbaṣọ lọ́rùn rẹ̀, tí wọ́n ń yọ fódà sọnù, tí wọ́n ò fẹjọ́ rẹ̀ bí DPO, tí wọ́n fi bí area commander, torí pé ìjọba ló gbà wọ́n ṣiṣẹ́ ni o. Tó tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìn, kò kọ́ Sunday Igboho wọn dà. Àmọ́ tẹ́ ẹ bá ti tẹ́ nílẹ̀ dàgbákò, dàgbákò bá dé yóò jẹun lọ ni. Tẹ́ ẹ bá ṣètò tó yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lú ìjọba àpapọ̀, tẹ́ ẹ parí ọ̀rọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀, tẹ́ ẹ yanjú láàrin àwọn ládéládé, tẹ́yìn àti Gani Adams tẹ́ ẹ jọ jẹ̀sẹ́ bíi, tẹ́ ẹ jọ jẹ̀sẹ́ bíi, ibi tó tí ọba gbà yọ, ibi tó gbọ́n bá gbà yọ, gbogbo wa lójú wa ọjọ́ tó. Elédùmarè ó máa sọ yìí o. Àbẹ́yìí tí ẹ ti gbàgbé pé gbogbo àwọn agbésùnmọ̀mí yìí tẹ́ ń sọ yìí, tí náà bá láláwo lẹ́yìn kò ní gòkè odò. Wọ́n lè jẹ́ Fúlàní, wọ́n lè jẹ́ Yàmí, ṣùgbọ́n ṣe mọ̀ pé tá a bá tú o, á bá Yorùbá ń bẹ̀. Ẹsẹ̀ yóò lé ní. Olóyè Sunday Igboho, ṣe mọ̀ pé tá a bá tó tú o dáadáa, a tún lè bá àwọn ìjọba tí wọ́n, àwọn ẹnu mi àgbò, a tún lè bá àwọn alágbára tí wọ́n ń pàṣẹ ìlú, a tún lè bá wọn lábẹ́ rẹ̀ tí wọ́n jẹ bá gbọ́. Tí wọ́n náà ni wọ́n sàrìnà kò fàáyán, àwọn náà wọ́n sàrìnà fàdíyẹ. Torí tí náà bá láláwo lẹ́yìn kò lè gòkè odò. Àlejò tó dé tí ń fadìẹ funfun hàn nínú ọbẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pọ̀ lọ́wọ́ ara lé nú. Ẹrù talábòsí mọ́rin àjò tẹ́ ẹ fẹ́ rìn o. Ẹrù talábòsí mọ́rin àjò tẹ́ ẹ fẹ́ rìn. Gbogbo tá à ń ṣe àti tá à ń wò yìí, sùúrù tó lọ́jọ́ ni. Torí wọn pé tó bá tàkókò tí iná bá jó lórí kókó, pàápàá jùlọ tá a bá ti dìbò 2027 tán, wàhálà ìlú ó yí, orí ó yí padà. Ẹ lọ rèé kọ́ ọ́ lẹ̀, ṣùgbọ́n ẹnu mi kẹ́ ẹ ti gbọ́ nínú òwòye táwọn ọ̀jọ̀gbọ́n máa ń wò psychologically tí ní àjò bá rí báyìí. Ìdí nu o tí mo fi ní èmi ò fọwọ́ sí o, àyàfi tẹ́ bá take àwọn step márààrún yẹn. Ẹ foríjì mi o, èyí tí mo bá fi sẹ́yìn bẹ́ẹ̀. Tó lóòkọ́ mi àtìdílé mi, mo ń fàkókò yìí kí ọmọọba Oríyọmí Hamzat Òkìkí ọmọ Amusa, mo fi ń kí ẹ kú oríire pé wọ́n gba tíkẹ́ẹ̀tì, bó tiẹ̀ jẹ́ pé Àrá sán, atẹ́gùn fẹ́, ó kọjá àkókò wa lọ, ó yẹ ká dúpẹ́. Oríṣiríṣi la gbọ́. Wọ́n ní bàbá wa gúdúgúdú, àwọn kan ní wí ni, àwọn kan pé bàtà ni. Àà, gúdúgúdú ò gbọ́dọ̀ kàbùkù lójú bàtà, àbí bàtà ni ò gbọ́dọ̀ kàbùkù lójú gúdúgúdú? Tọ́, ṣé òdodo ọ̀rọ̀ dé? Ikú tí ń kojú gbẹ̀ ni òun ní pa fún mi o. Àìmọye ìgbà ni mo ti ṣèkìlọ̀ fàlàjì Oríyọmí Hamzat. Ara nǹkan tí mo sì ń pè ń ṣàkíyèsí rè, tọrọkùnrin kan sọ̀rọ̀, ó pa obì, ó yàbẹ̀dùn ẹ̀.
Ẹ ṣáà ti lo gbogbo agbára yín báyìí láti má yẹ kó Oríyọmí rí ticket ẹgbẹ́ òṣèlú Accord Party gbà, torí mo mọ̀ wípé tí ò bá ń ṣọwọ́ agbára látọ̀dọ̀ yín, kò sí any reason. Everybody mọ̀ wípé Ṣèyí Mákindé, everybody mọ̀ wípé Oríyọmí Hamzat òun ni ó di ẹgbẹ́ òṣèlú Accord mú. Kò sí ọ̀nà tó fẹ́ gbé gbà tó fẹ́ fi ṣe normal primary torí Oríyọmí Hamzat ò ní win primary yẹn. So ẹni tó ń win ní ìsìn báyìí, èèyàn yín ni. Ẹ̀yin lẹ tì wá láti inú PDP wá sínú Accord, tọ́dẹ̀ tí mo gbọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ Accord yẹn àtàwọn exco wọn yẹn, tó ti ra àwọn, tó ti pè wọ́n sí meeting lóru, tó ti settle gbogbo àwọn people yẹn náà ń sìn. Gbà tẹ́ ti wá ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń sìn, agbára tẹ́ ẹ ní ni pé ẹ lè jẹ́ kó Oríyọmí rí ticket Accord gbà. Bí yóò dẹ̀ ṣe rí gbà yẹn ń sìn, ẹ lágbára àti sọ wípé àwọn èèyàn tó yóò ń tẹ̀lé Oríyọmí ká wá dìbò fẹ́gbẹ́ òṣèlú APM. Ṣe mọ̀ pé lágbára yẹn, ẹ̀ ń dákún ìṣubú yín lọ́yọ̀ọ́ State ní pẹ̀lú agbára tẹ́.
Now, tá a bá wá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, tá a bá tún tẹ̀lé, ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbà pé ní tá a kọ́kọ́ nílò ni pé kájó kágbẹwà, kájà kágbẹwà. Bá àbájó tá a bá jà, bá ti gbẹwà, ibo ti dáa. Àṣà ti rí i pé wọ́n ti padà sí kíni o, wọ́n ti padà fún Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti fún wọn ní ìwé ẹ̀rí látọ̀dọ̀ alága àpapọ̀ fún gbogbo ẹgbẹ́ Accord Party, that's national chairman.
Conduct our primaries as stipulated in our constitution. Haven't screened the three aspirants that bought for in our party and screened out two of them. We found Dr. Hamzat Oriyomi Abdurrahman as the authentic and the one that won his own primaries. In my own capacity as the returning officer of our great party, I hereby declare Abdurrahman Hamzat Oriyomi as the standing bearer of our great party to contest for our election, that is the 2027 governorship election in Oyo State, by the grace of God. I hereby present the certificate of clearance to Hamzat Abdurrahman Oriyomi. Congratulations. I here.
Ó ti wá débẹ̀ tán, ọ̀rọ̀ kù lẹ́yìn, iṣẹ́ kù lẹ́yìn. Àkọ́kọ́, mo fẹ́ kẹ́kẹ́ kọ́kọ́ mọ nǹkan kan pa mi. Kì í ṣe pé mò ń campaign fún gbogbo olóṣèlú, ṣùgbọ́n gbogbo wa jọ ń sáré kó lè bá a dáa ni, torí màálù sáré, Fúlàní pọ̀ ṣiṣẹ́, eré ìjà alájọ ń sà ìyẹn jọ ń sà. Ṣé ẹ rí ẹnì yòówù tí ó bá dépò tí ó ṣe Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ lóore, Ọlọ́run mọ̀ bá wa gbé wá, pàápàá jùlọ ẹni tó ṣe pé bẹ̀rù adániwáyé báwo láàṣẹ ní security lọ́yọ̀ọ́ iná kọ́kọ́ máa jẹ́ lógún, òun ni kọ́lọ́run bá wa kọ́kọ́ gbé wá náà. Alhaji Oríyọmí Hamzat, tó bá ṣe pé jíjẹ gómìnà yín ìrọ̀rùn ni ó jẹ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ìlú tó yí wa po, tí èsì pé Ìbàdàn nìkan ìní ó máa jàǹfààní ìjọba yín, tí èsì pé àwọn olóṣèlú nìkan ìní wọ́n máa jàǹfààní ìjọba yín, tí èsì pé àwọn òṣìṣẹ́ ìjọba nìkan ìní wọ́n máa jàǹfààní ìjọba yín, tí pé bí yóò ṣe mọ ní ọmọ gbogbo ẹ̀ka ẹ̀ka ẹbí ẹ̀ka ibi tó wà, 75% ó benefit. Ọlọ́run ọba mi gbé yín débẹ̀. Kódà tá a bá kádàrá rẹ̀ mọ́ yín, ẹ débẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tó wáyé pé nira ní ọ̀jẹ̀ fún yín tàbí ó kọ dáadáa tẹ́yìn gangan ti build yóò wá bàjẹ́ ìdùnnú sàgbọ́n ní sàkè, Ọlọ́run ọba àfọ̀nà yín fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ náà. Ayé ń gbádùn yín lágídígbò, ayé ń gbádùn yín kọ́kọ́rọ́ alátẹ ẹni ó kàn lọ́mọ. Ẹ wo iye ogun tó ṣe pé ń bẹ nílé ẹjọ́ lẹ́nìí tí wọ́n yè yanjú, ṣe pé bí kóòtù bá ti ń àjọ rẹ̀ ni wọ́n àjọ rẹ̀ ni wọ́n àjọ rẹ̀ déédéé tẹ́lómi ò lò lẹ́wọ̀n, ó ti kọ́kọ́ lò ní remand. Ọlọ́run sì wá lẹ́lẹ́wọ̀n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ìlọlọ́run ń tọwọ́ yín yanjú ìyún gan tó rí fún yín sáyé ó sì wò yún mọ́gbà tẹ́ fẹ́ dìbò.
Wọn ò wọnyún mọ́. Ó gba Gúnmi lálejò, ó lọ ilé Gúnmi, ó jókòó ti Gúnmi, ó ṣe kinní kan, àwa la kọ́ńsẹ́, àwa la ọ̀dà wa kò mọ̀ wá mọ́. Ní ìsìn náà wọ́n mọ̀ rí gbogbo yìí. Ah, bí bá fẹ́ tọ́, bí bá fẹ́ tó bá fẹ́ mọ tó tó àti tọ́wọ̀n kọ́ lọ́ọ́ gbégbá òṣèlú. Wọ́n fi petition pa bí Jésù gbégbá òṣèlú lérò wà lẹ́tàlẹ̀, wọ́n fẹ́ kó criticize ẹ̀tẹ́mi rẹ̀ ọ̀fẹ́ bó bàbá bàbá tí yóò sì láàpọ̀. Ẹ máa wọn olóṣèlú bá mi o. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n jẹ́ bàbá fún Alhaji Oríyọmí tí wọ́n jọ̀gá fún wọn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ Alhaji Oríyọmí lónìí. Kí ló dé tí wọn ò sọ nípa wọn? Ó sì jẹ́ pé ìgbà tí wọ́n fẹ́ gba mandate ńlá ṣe ńlá ṣiṣẹ́ rẹ̀. Ẹ máa kankan lọ mú nǹkan kan dájú o. Oríyọmí lè máa ṣàtúnṣe àwọn nǹkan kan. Oríyọmí èsì ànábì o, Oríyọmí èsì màláìkà o, Oríyọmí èsì Ọ̀rúnmìlà o, bẹ́ẹ̀ lọ́rúnmìlà Oríyọmí èsì Jésù. Ẹ má expect pé gbogbo tí ó ṣe náà lọ gbọ́dọ̀ perfect nínú ayé. Ta ni ó fi jọ? Ọlọ́run ọba nìkan lọ́ba sì kan mọ́kù, òun sì ló lè ṣe déédéé. Tó tá a bá rí èèyàn kan tó bá jáde ní Oríyọmí ṣe kinní kan fún mi, Àgbàlá Gabriel ṣe kinní kan fún mi, ẹ lọ bí òun náà. Ah, on blessed memory, Alhaji Sikiru Ayinde Barrister, ó ní tí wọ́n bá lọ láwọn ẹ̀yìn ẹ̀ béèrè pé kí lọ́ọ̀kan jọ àwa lè lé àwọn. Bọ́ọ̀ bá tọrọ lọ́ọ̀ mi kí n sọ pé èmi ò ní sọ pé mo láwọn. Bí ìgbà wá ṣe fún wọn ṣe mi ṣe fẹ́ lòmí. That is life. Kí ló tá a fẹ́ mọ̀ tanra wa jẹ? Ìyẹn ò wá mí ìpè tó ṣèlú bá ti wá dé ká wá máa criticize dé pa àfìfà yé ara wa jẹ́. Ok, kí ló fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀ níjó ní gbogbo tí mò ń sọ̀rọ̀ táwọn kan kọ̀ dẹ́? Because tá a bá ń sọ̀rọ̀ ńgbà míì, sẹ́rí ọ̀rọ̀ táwa máa ń sọ, ẹ kọ́kọ́ lọ mọ nǹkan kan dájú. Èmi èso olóṣèlú, olóṣèlú lè rán mi iṣẹ́ tó bá fún mi lówó. Tí n bá fẹ́ campaign, ẹ mọ̀ pé mo fẹ́ campaign, torí màá lọ studio lọ sí studio work mi ni. Nítorí lágbájá ní ìdìbò fún òun, òun gbèsè báyìí, òun gbèsè báyìí, ọ̀ràn mi ẹnu iṣẹ́ mi ni tí mo ti ń jẹ ìṣèlú tẹnu lé bí ọwọ́. Ṣùgbọ́n tí n bá wí nílé fẹ́ sọ̀rọ̀, màá sọ ìmọ̀ràn tèmi fẹ́ nìyẹn ni. Tó bá gbọ́, tó bá gbà, ọ̀wẹ́ làgbo. Tó bá gbọ́ tí ọgbà wàhálà tiẹ̀ nìyẹn. Now, mo lè ní party, do you get? Mo lè like party yìí, ó jẹ́ pé candidates náà mú bẹ̀rù tẹ́mi lọ́rùn. So kì í ṣe pé mo fojú ta tẹ́lẹ̀ náà, kì í ṣe pé mo máa yín gba rẹ́sì agolo kan, ìyọ̀ agolo méjì, yìí bá yín gba nǹkan kan bí òṣèlú. Tó bá lè máa fẹ́ sọ pé ọmọ ẹgbẹ́ yín ni mí. So mo lè love party yín, kí candidate tẹ mú mọ́ tẹ̀mí lọ́rùn. Candidate mi tó bá wà bó mi ni màá lọ mú, ni màá lọ ṣẹ́ fún, ni màá tẹ̀ka mi fún. Sọ́rí, ìka náà ló jẹ mí. Nígbà tí ọba ní bó ń polongo, kò máa ní kí n polongo, mo ti máa rí dáadáa lọ́dọ̀ ẹ̀, máa sọ. Èmi kì í ṣàbòsí. Tí n bá dẹ̀ ríbi tó kù sí, màá sọ. Kì í sí pé mi náà gbọ́n jù yín lọ tàbí mo mọ̀ ọ́ sọ jù yín lọ náà. Ṣùgbọ́n mò ń jókòó, mò ń gbá research lórí nǹkan tí mo wá ń sọ sórí afẹ́fẹ́. Dẹ́mi ní sọ̀rọ̀ tí mi ní lè defend. So ó máa ń dùn mí tí bá ráwọn tó ń sọ̀rọ̀ àlùfànṣá lórí ọmọ bá wọlé ilé bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń sọ ta lọ̀yọ́ ń pè, Ọ̀yọ́ wo ní pè, ọ̀rọ̀ burúkú ni. Ẹdúró náà, ta ló dáa náà, ta ni ò dáa? Ìjẹ̀bú ọ̀dà, Ìjẹ̀ṣà sùn, Ọ̀yọ́ ń yọ̀ mọ́lẹ̀, Ìbàdàn fẹ́ràn èpè, Ẹ̀gbá fẹ́ràn àsọtán. Ẹ mọ̀ pé tá a bá mójú kò láì fọ ara wa, àfàìmọ̀ kí ìran Yorùbá mọ̀ wọn fèrè ṣèyàwó. Kílẹ̀ wá kì í kí lọ́ sọnù náà? Ọ̀dà, ṣé kí wọ́n wá mú ọ fún candidate? Ṣé wọ́n dáa? Ṣé you are the best? Ṣé kí wọ́n wá mú ẹ? Sàràfà ní ọ̀dà, Gbẹ̀ngẹ̀lẹ̀ òwúlò, tẹ̀sí ọ̀dà, Oríyọmí èso èèyàn gidi, ta ló wá dà? A máa kún fàdúrà ni kí lè dùn rè ó ṣàánú wa, kó yàn fún wa. Ọlọ́run yàn fún wa ni. So back to you, Alhaji Oríyọmí Hamzat. Ẹ fura dáadáa. Mo pè é ṣàkíyèsí ní òní, mo ní message Oríyọmí. Ọlọ́run ti ń bómi lẹ́yìn lórí comment section. Oríyọmí ti débẹ̀ náà, Oríyọmí sáà ní ọmọdé bẹ́ẹ̀. À ń torí ọ̀jàjà, ọjà níta ní ìjà lẹ́kùlé o. Àbí ọmọdé bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí ọba débẹ̀ náà yóò múra. Àkọ́kọ́ èmi gba kankan dájú o. Ní ẹgún yẹn nú odó tí wọ́n ṣe gẹ̀ẹ́nú èpo ẹ̀pà, tí wọ́n ro kànú èpo ẹ̀gúsí. Ẹni tí ó yọ ó yọ, ẹni tí ò ní yọ ẹ̀mí yọ. Bí èèyàn gorí ọ̀pẹ tó bẹ́lẹ̀ tó bẹ́ lùyàwó ẹ̀ tó bá sùn, kò lè gbé yóò gbé bíbèjì o. Ẹ kọ́kọ́ lọ mọ̀ dájú ní Yorùbá gbọ́n pé tá a bá gbádìí ẹ̀gùn tí ó yè ní ó yè. Tọ́lọ́ ní ọ̀kọ̀ọ̀kọ̀ sẹ̀, ṣùgbọ́n kádàrá ó sẹ̀.
Àdúrà ò gbà, ìgbìyànjú ò gbọdọ̀ gbélẹ̀. Gbogbo tí mò ń pariwo rẹ̀, ahọ́n lórí ọmí àárín ẹ̀gún lọ́wà. Tó bá gbọ́ òròmọdìyẹ láàrin àṣà, Oríyọmí Hamzat ló jẹ́ bẹ́ẹ̀, torí pé láàrin àwọn ìjọba ló wà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó function, ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó function dáadáa tí wọ́n jọ ṣe, tí wọ́n jọ contest. So ẹgbẹ́ ìkan lágbára state, ìkan lágbára federal. Oríyọmí Hamzat lágbára Ọlọ́run. Ọlọ́run sì ní èyí mò ń bọ̀ wá rẹ̀ lè mọ́ ìyá lógún ọdún. Kọ́lọ́run jẹ́ kí mò ń bọ̀ wá rẹ̀ yá fún akẹ́kọ̀ọ́. Ṣé tọ́lọ́run ò lè ṣe? Àmọ́ tọ́lọ́run lè ṣe tí ò ní ṣe lọ́pọ̀. Ọlọ́run ó gbàdúrà olè, yóò gbàdúrà olè, yóò sì tún gbàdúrà àlejò, yóò tún wá gbàdúrà olè tí ń bọ̀ àkọlé. Ẹni bá wọlé òní mọ̀ gbàdúrà. Làwọn kan fi wo sàkún pé èṣù ní kọ́ńtù ayé. Nígbà wọn sọ tí wọ́n gbé analysis kalẹ̀ wà láì wọ́n ní point. Now, ẹ wò bó tí wọ́n dì lọ ní primary election, ẹ wò bó ṣe yìí. Èmi kàn wo Accord Party pé Accord, kí ló dé tí fọgànáísà lọ gbé ló pàkẹ́ síwájú ṣọ́ọ̀bù rẹ̀, tí kò mọ̀ pé fúnra ẹ̀ ń lọ owó kòkúta bá jà wọ́n olóṣó lóyún ìsinmi dénú ajé ń gbọ́. Oríyọmí ló jẹ́ mi ọmọ Accord, kì í ṣe pé mi ò mọ Accord tẹ́lẹ̀, but mo Accord padà ń sìn. Bàbá Aládọjà ló já Accord lánàá ló pẹ̀lẹ́ Ọ̀yọ́, ló jẹ́ mi ò mọ̀ ní ìsọ ti yín. Bàbá Aládọjà ló jẹ́ Accord lánàá, Oríyọmí ló jẹ́ kí n mọ Accord padà lẹ́nu nípínlẹ̀ Ọ̀yọ́. Tí omi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe wá ń tò tó fi wá di pé wọ́n pa àwọn kan kọ́ bọ̀, àwọn kan yọwọ́ bọ̀, àwọn kan kọwọ́ bọ̀, àwọn kan. Lóòótọ́ a mọ̀ pé bò Oríyọmí ó wọlé kọ̀ wọlé yọ àfẹ́ẹ̀tì ìbò ẹnìkan. Bẹ́ẹ̀ ni ká tó wá pé tó bá ipò ní ó pè wá, Olódùmarè ó jọ wọlé ní nǹkan tá a fẹ́ gbà bẹ́ẹ̀. Ipò ní ó pè ìpínlẹ̀ Ọ̀yọ́, Olódùmarè ó jọ wọlé. Ẹ wá lọ múra. Ẹ̀yin náà rí bí primary ṣe fi ẹ̀ kẹ́ mọ̀ pé secondary náà lè díẹ̀, pàápàá jùlọ àárín àwọn tẹ́ ẹ wà. Nítorí àárín àwọn tẹ́ ẹ wà àti iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́lẹ̀ mi ò fẹ́ kẹ́ ẹ dìbò tẹ́lẹ̀. Àwọn èèyàn lè máa pè mí lẹ́lẹ́nu méjì. Mo wo bí táyé ti ń gbádùn yín ni, ó ṣeé ṣe kí wọ́n máa gbádùn yín bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo wá wò pé tẹ́ ẹ bá dépò, báwo la ṣe tún fẹ́ máa tẹ̀síwájú gbádùn yín? Tí wọ́n wá béèrè gómìnà àpẹẹrẹ lọ, wọ́n mọ kọ́kọ́rọ́ alátẹ, gómìnà Oríyọmí kọ́kọ́rọ́ alátẹ. Orí bá gàdá, ṣùgbọ́n tó ẹ̀yin lóye. Lóòótọ́ àti lódodo, irú Ọlọ́run bá ní òsì, inú èèyàn pọ̀ lọ. Ṣùgbọ́n ojú ẹ̀ la fi gba bó wọ́n ṣe máa ń pò yẹn yá mi. Ojú ẹni báyìí, ojú kan, ojú ìtẹ́jú kan rí, ojú tó ìtọ́jú kan sùn tó rí, ojú mẹ́wàá lè gorí òkè tí wọn ò ní rí. Ẹ̀yin ní selling point Àgídìgbo, ẹ̀yin ní selling point kọ́kọ́rọ́ alátẹ. So yẹ kó kàn wá àbí kí ni prógámù kan tí mo tún máa ń gbọ́ láàárọ̀ báyìí. Oríyọmí ẹ̀yin gangan mọ̀ báyìí ní selling point ẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ ní tọ́lọ́run fẹ́ fi ìrìn àjò yẹn sí. Ọlọ́run á kún yín, Ọlọ́run ṣàánú yín. Àwa ò ní nǹkan tá a fẹ́ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Àrò gbọ́dọ̀ sí, àlè pé mọ́ lọ. Iṣẹ́ tí ẹ ti jìnnà, Ọlọ́run kún yín o. Lórúkọ mi àti ìdílé mi, mo kí yín kú oríire. Mo sì gbàládùra fún yín pé ẹ débi gíga, ẹ jáwé olúborí. Tó bá ṣe pé ẹ̀yin ni Ọlọ́run fẹ́, ẹ jáwé olúborí. I give you support, sir. I'm still loyal. Love you so much.